Àwọn àkàndá ẹ̀dá jákèjádò ìpínlẹ̀ Ògùn ni wọ́n kóra jọpọ̀ sílùú Abẹ́òkúta láti jẹ lára àǹfààní ìgbèrò ètò ìrólágbára Ìrètí Ọ̀tun ti ìjọba àpapọ̀. Nígbà tó ń ṣe ìpínfúnni owó ìrànwọ́ náà, obìnrin àkọ́kọ́ lórílẹ̀‐èdè yìí, Olúrẹ̀mí Tinubu, ẹni tí aya gómìnà ìpínlẹ̀ Ògùn ṣojú fún, sọ wípé ìpínfúnni owó ìrànwọ́ fún àwọn àkàndá ẹ̀dá nípìnlẹ̀ Ògùn ní àfojúsùn rẹ̀ jẹ́ láti mú ẹ̀dínkù bá ìṣẹ́ òun òṣì àti pẹ̀lú láti mú ìgbèrú bá àwọn okòwò kéékèèké àti alábọ́ọ́dé jákèjádò orílẹ̀-èdè yìí. Àwọn tí wọ́n jàǹfààní náà dúpẹ́ púpọ̀ lọ́wọ́ olóore wọn, ìyẹn Aṣòfin Àgbà Olúrẹ̀mí Tinubu fún ìnáwó àánú rẹ̀. Ètò ìrólágbára ìgbèrò Ìrètí Ọ̀tun ni wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀ láti fi ẹ̀rín pa ẹ̀rẹ̀kẹ́ àwọn tó kù díẹ̀ káàtó fún láwùjọ wa. Bùnmi Òní ló ti ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ NTA Abẹ́òkúta.